Wò ní èrè oko kọ́ yọ̀ mú gbin ọ̀gbìn nì, ṣùgbọ́n wàá sùn dẹ̀, wàá yí bírí dẹ̀, wàá káwọ́ gbéra dẹ̀. Bá ní ìwé Òwe wí o nínú orí 6 ẹsẹ̀ 10. Ẹ ṣe bẹ́ẹ̀ kọ́nìyàn tí a lu àlùyọ oko rẹ̀ nì, ó ti yọ ṣàtúnṣe, ó ti yọ ya yí ọ ṣọ́ọ̀bù ní kó gbábẹ̀ fínífíní, kó bẹ̀rẹ̀ sí a lọ síbẹ̀ lójoojúmọ́, kọ́ọ̀kan tà kó lọ a síbẹ̀. Ibi kan bá ti mọ̀ nìyàn mọ́, ibẹ̀ lórí rere á bá nìyàn. Mo retí edán wí oyọ̀ làlùyọ, oyọ̀ là nípa ìmẹ́lẹ́ kò í ṣe ní. Lágbára Ọlọ́run Olódùmarè, kó bá ti yí padà, Ọlọ́run fúnra rẹ̀ á ṣẹ̀ẹ́nú kọ́. Oko rẹ̀ á yí padà kúrò nínú oko ọ̀lẹ, á doko alágbára, kó méso yá, kì í ré ní, kẹ́ ẹ dùn, kẹ́ ẹ mórí ọ̀nì yá, kó dé mèrè àti ìbùkún kó mú wá sínú ayé ọ̀nìyàn. Òjó lorúkọ mi, mo mú mi lọ́ta, torí pé mo kì ọ́ lè lọ wí, ẹ̀ dáa kọ́ gboko rẹ̀ rè, kẹ́ rè dá, kó gbó gbá, kẹ́ dàbí oko ọ̀lẹ. Ire o,